Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Ẹ̀yin èèyàn mi, mo kí yín o. Níbikíbi tẹ́ ẹ ti láǹfààní láti máa gbọ́ mi, wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ mi kò ní di o. Bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́. Ó tún ti ṣẹlẹ̀ báyìí báyìí o. Àṣírí tú. Àṣé lóòótọ́ ni pé inú jìn. Bínú bá ṣe ṣí bí igbá ni. Èèyàn á mọ irú nǹkan tó ń lọ nínú o. Àwọn irúnmọlẹ̀ ti mú Olú Ìwó. Nǹkan dé o. Ìròyìn tó ń lọ lọ́wọ́lọ́wọ́ rèé o, wípé ẹ̀yin èèyàn mi, ṣé pé òòṣà lè mú Olú Ìwó? Ó ga o. Kò mà sẹ́ni tí òòṣà ò lè mú o. Kò mà sẹ́ni táwọn irúnmọlẹ̀ ò lè mú o. Nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣé pé Olúwo lè bọ́ta kó sọ̀rọ̀? So bàbá, mẹ́wàá ń bẹ nínú yín tó tó yìí tí ẹ dẹ̀ sọ. So mẹ́wàá ń bẹ nínú yín tẹ́ dẹ̀ fi pamọ́. Ṣé kí n sọ pé bàbá Olúwo ń kà ní ìyìn tó láti sọ o, èmi kọ́ mo sọ o. Ẹnu mi kọ́ lẹ ti gbọ́ pé ìyá tíṣà, èmi kọ́ ni mo sọ. Àbí ká sọ pé ṣe ló wá dàbí pé Emir Rashidi Olú Ìwó of Ìwó pé wọ́n jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ni? Àbí kí ni ká sọ báyìí? Torí mo wà surprise o pẹ̀lú nǹkan tí bàbá bọ́ta tí bàbá tún sọ ní ẹnu yìí. Ó ga o. Àbí ká sọ pé àwọn irúnmọlẹ̀ ń dáná yá bàbá lọ́wọ́ ni tó fi jẹ́ pé Olúwo fi lè jáde láti máa sọ a lot of things tí ó mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ jù láàárín àwọn Fúlàní àti Yorùbá. Ó mà ga o. Ẹ̀yin èèyàn mi, àṣé ẹni agbójúlé okùn lè ń gbà mí kò kí ń jọ ẹni àgbà. Now lọ́wọ́lọ́wọ́ báyìí, Olúwo ti jẹ́wọ́ o. Wọ́n ti jẹ́wọ́ o. Ẹ̀yin DSS, ẹ jáde kẹ́ wá gbọ́. Tó ẹ̀yin DSS, ẹ jáde kẹ́ wá gbọ́ o. Bákan náà ẹ̀yin ọlọ́pàá, ẹ jáde, ẹ jáde kẹ́ wá gbọ́ o. Nítorí wípé in a normal country, in a normal country, tó bá jẹ́ pé irú nǹkan tí bàbá Olúwo ń sọ yìí, tó bá jẹ́ pé in a normal country ni, ó yẹ kó yẹgi fún wọn ni. Èmi kọ́ ni mo sọ o, in a normal country ni o. Tó kí ló wá ń ṣẹlẹ̀ báyìí lórílẹ̀ Yorùbá? Ó ga o. Torí kí lẹ fi pé ó máa ṣẹlẹ̀ báyìí? Kí lẹ fi pé ó máa ṣẹlẹ̀? Torí pẹ̀lú nǹkan tí bàbá Olúwo sọ yìí, ó tó kí èèyàn ṣe kíni, kí èèyàn wádìí ẹ̀. Torí no wonder, no wonder tó fi jẹ́ pé kọ́tọ̀kọ̀tọ̀ yìí ń pọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Bàbá mi sọ pé orí adé ń ṣe kọ́tọ̀kọ̀tọ̀ o, ǹjẹ́ rọ́bà fín o. No wonder tó fi jẹ́ wípé jáwéjura yìí pọ̀. Kí ló dé? Àṣé bàbá ní nǹkan tó yẹn níkùn tí wọn ò dẹ̀ fẹ́ sọ. Ó ga o. Wọ́n gbé adúrú nǹkan bẹ́ẹ̀ sínú. Ẹ jẹ́ kí n sáré gbé yín débẹ̀ o. Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Àwọn ìṣẹ̀lẹ̀ lọ́wọ́ kan ló, ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ o, tó dẹ̀ jẹ́ pé ó gba kí èèyàn mójútó. Òjò tó ṣú tó ń rọ̀ yìí, òjò yìí kò ní rọ̀ délé wa o. Òjò ìbànújẹ́ kò ní rọ̀ délé wa o. Òjò ẹkún kò ní rọ̀ délé wa o. Nítorí wípé òjò kan ń rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí tó jẹ́ wípé òjò yìí, ẹ wò ẹ̀yin ènìyàn mi, lábẹ́ bó ti wù kó rí, kò ní délé wa tẹbítẹbí débi pé ó fẹ́ délé wa taratara. Ẹ wá, ẹ jáde kẹ wá wo nǹkan tó ń ṣẹlẹ̀. Torí ṣe rí òjò tá à ń wí yìí, òjò tá à ń wí yìí kò ní rọ̀ sílé wa o. Nítorí pé òjò wo gan-an ni? Òjò ìbọn ni o. Òjò ọta ìbọn ni o. Back to back ni òjò ọta ìbọn ń rọ̀, tó ń rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́, tó dẹ̀ jẹ́ wípé ó ti di gbàsgbòs. Òjò ọta ìbọn ni o, ni ó ń rọ̀. Nítorí pé ilẹ̀ ti kún o, àwọn èèyàn ti wà nílẹ̀, ẹ̀mí ti ṣòfò gan o. Láì ṣe pé a fẹ́ lọ ja ogun, láì ṣe pé a fẹ́ wọ ogun Hitler tàbí ogun Biafra, ṣé a ṣẹ̀ṣẹ̀ tí fẹ́ lọ ja ogun third war ni? Kí ló dé? Ẹ wá wo kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀, ẹ wo bí wọ́n ṣe ń kó bọ̀bọ̀ àwọn èèyàn. Kí ló dé? Ní ìlú tó lọ́ba tó ní joyè, ẹ wá wo bọ́n ṣe ń kó bọ̀ fún àwọn èèyàn lójú méjèèjì. Ṣẹ̀rí ọ̀rọ̀ tá à ń sọ yìí, ọ̀rọ̀ ìjẹta oníjẹta yìí ni.
Mo ní kí n sáré gbé yín débẹ̀. Ọ̀rọ̀ ìjẹta ní ìjẹta ni o, ní eléyìí tí mo ń sọ yìí, ní ìpínlẹ̀ Yobe. Ìníbẹ̀ ló ti ṣẹlẹ̀ o, ní ìpínlẹ̀ Yobe. Kódà àwọn ará Yobe ti lahùn, wọ́n sọ̀rọ̀ o. Àwọn ará Yobe sọ̀rọ̀ bí gbogbo rẹ̀ ṣe lọ. Àwọn ará Yobe sọ wípé wọ́n kọ̀ déédéé wọnú school wa ni. Ṣe rí pé àwọn ará bíi wọ́n ti wá upgrade. Ẹ má gbàgbé wípé àná tí mo sọ fún yín wípé wọ́n fẹ́ ṣe bí wọ́n ṣe ṣe ti ìgbà tí Goodluck Jonathan, tó jẹ́ pé wọ́n kọ̀ déédéé wọnú school, wọ́n lọ kó àwọn ọmọ tó sọ wọ́n di Chibok girls. Ṣé mọ̀ pé ìgbà yẹn náà wọ́n kọ́kọ́ lọ kó àwọn èèyàn wá káàkiri káàkiri orílẹ̀, and before you know it, wọ́n sọ wọ́n di Boko Haram, wọ́n sọ wọ́n di Fúlàní. Now, ṣé mọ̀ pé wọ́n tún ti kó àwọn ẹlòmíì wá wọlé báyìí, tó dẹ̀ jẹ́ wípé wọ́n ti wá sọ àwọn eléyìí náà di nǹkan míì mọ́ wa lọ́wọ́, tó fi wá di wípé wọ́n ń wọnú school, wọ́n wá ń kó àwọn ọmọ. Wọ́n ní wọ́n kó àwọn ọmọ ni o. Àwọn ọmọ yẹn, wọ́n kó wọn jáde, wọ́n kó wọn jáde lójú àwọn ará ìlú, nílùú tó lọ́ba tó níjòyè. Wọ́n kó àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ school, àwọn ọmọ tó ṣẹ̀ṣẹ̀ wọlé, wọ́n kó wọn jáde lójú àwọn ará ìlú. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rọ̀jò ìbọn lé wọn lórí, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rọ̀jò ìbọn sí wọn lára, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pa gbogbo wọn. Ẹ̀yin náà ẹ wò ó, ṣe rí i pé àwọn ará bíi wọn ò mú kékeré o. Wọ́n bọ́ ṣe fẹ́ máa pa ògo àwọn ọjọ́ ọ̀la wa díẹ̀díẹ̀, débi pé wọ́n wá rọ̀jò bọ́, wọ́n pa gbogbo àwọn ọmọ tó wà ń bẹ́ẹ̀. Now, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ dákun, ẹ ṣàtúnṣe sí o, nítorí pé kí ni ọ̀rọ̀ yìí ti ń kọjá díẹ̀díẹ̀. Yobe lọ́sìwà o, tó bá máa délẹ̀ ilẹ̀ Yorùbá ńkọ́, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ah, ẹ wo ẹ̀yin èèyàn mi, Yorùbá Nation wa òun la fẹ́ o. Bákan náà, gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ má wo ọ̀rọ̀ Olú Ìwó ti ìlú Ìwó, ẹ dákun, àbí ká sọ pé Emir Olúwo ní ìran o, nítorí wípé pẹ̀lú ohun tí wọ́n tún sọ yìí, pẹ̀lú ohun tó tún ṣẹlẹ̀ yìí, ó dàbí pé bàbá ti ṣe kíni, bàbá ti ń jẹ́wọ́ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan. Bàbá ti ń sọ̀rọ̀, wọ́n ti ń jẹ́wọ́ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tó tún ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí báyìí. Mo ní kí sáré gbé yín débẹ̀. Ṣé ti gbọ́? Ẹ wá sọ, torí pé Olúwo mọ àṣírí ọ̀rọ̀ tó tó báyìí, wọ́n dẹ̀ pamọ́kùn, wọ́n ò sọ̀rọ̀. Ẹ dẹ̀ mọ ibi tí ìṣẹ̀lẹ̀ ti ń ṣẹlẹ̀, láabi tí ń ṣẹlẹ̀, ẹ ò dẹ̀ sọ̀rọ̀. Ẹ wo ẹ̀yin èèyàn mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló ṣe kókó, nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ wò ó, ẹ bá wa tẹ̀ sójú ẹ, ẹ bá wa like, ẹ comment, ẹ jẹ́ kí àwọn èèyàn mọ̀ nílé lóko lọ́nà pé Yorùbá Nation ni o. Tẹ bá ṣe ń comment, ẹ máa kọ síbẹ̀ pé God bless Yorùbá Nation. Ó dàbọ̀.